Kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú dédé àsìkò yìí. Ọ̀run ṣíṣí orí ìrìn ni èyí, ọ̀run ṣíṣí ti ojoojúmọ́ tí alábòójútó gbogbogbò ìjọ Ìràpadà, Olùṣọ́ Àgùntàn Adébóyè kọ. Èní ní ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù keje ọdún 2025. Àkọlé ọ̀run ṣíṣí tòní ni Ọlọ́run kórìíra ìyàgàn. Àkọ́sórí wa ta rí nínú ìwé Àìsáyà orí 54 ẹsẹ̀ 1, èyí tó kà báyìí wípé: Kọrin ìwọ àgàn tí kò bí rí, bú sí orin, sì ké rara ìwọ tí kò rọbí rí, nítorí àwọn ọmọ ẹni aláhoró pọ̀ ju àwọn ọmọ ẹni tí a gbé ní ìyàwó, ni Olúwa wí. Ẹ̀kọ́ náà ń tẹ̀síwájú lọ báyìí. Lánàá mo ṣàlàyé pé Ọlọ́run kò fẹ́ kí o dá wà, ó fẹ́ kí o wà lára ìdílé kan. Nítòótọ́, ọkọ àti aya rẹ jẹ́ ìdílé kan, ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kí ó mọ níbẹ̀, ó fẹ́ kí ọkùnrin àti aya rẹ̀ kí wọ́n so èso, kí àsopọ̀ wọn mú ọmọ wá. Tí o bá ti ṣègbéyàwó, tí o sì ń wojú Ọlọ́run fún èso tinú, o kú oríire nítorí ìdádúró ti dópin. Nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26 dé 28, ó pàṣẹ fún ọ pé kí o bí sí kí o sì rẹ̀ sí. Nínú ìwé Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 26, ó sọ pé kì yóò sí àgàn ní ilẹ̀ náà. Àti nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 5, ó ṣèlérí pé àgàn yóò bímọ méje. O lè máa sọ pé Ọlọ́run, ohun gbogbo tí mo fẹ́ ni ọmọ kan ṣoṣo. Ó dára. Ṣáà mọ̀ pé o lè bí ọmọ púpọ̀ bí o bá ṣe fẹ́. Ibi tí o bá yàn láti dé dúró wà lọ́wọ́ rẹ. Ní àwọn ọdún sẹ́yìn, a ṣètò kan ní ìlú kan tí à ń pè ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, Nàìjíríà. Olùṣọ́-àgùntàn Adébóyè ni wọ́n sọ nípa ìrírí wọn níbí. Arábìnrin kan tí ó ti yàgàn fún nǹkan bí ọdún 12 wá síbẹ̀, ó sì béèrè pé kí a gbàdúrà fún òun nítorí àwọn ẹbí ọkọ rẹ̀ ti lérí láti lé e jáde kúrò nínú ilé ọkọ rẹ̀ láàárín ọdún náà tí kò bá bímọ. Mo gbàdúrà fún un, ó sì lọ. Ní ọdún tó tẹ̀lé, a ṣe ètò mìíràn ní ibòmíràn, àwọn ènìyàn sì tò lórí ìlà tó gùn tí wọ́n fẹ́ kí n gbàdúrà fún wọn. Èmi kò tilẹ̀ mọ̀ pé obìnrin náà wà níbẹ̀ pẹ̀lú. Nígbà tí ó kan àkókò tirẹ̀, ó ṣáà la ẹnu rẹ̀ láti sọ̀rọ̀, ṣùgbọ́n kò sọ ohunkóhun. Lẹ́yìn ò rẹ́yìn, ọ̀rọ̀ kan ṣoṣo tó lè sọ ni Jésù. Nígbà tí ó padà lè sọ̀rọ̀, ó sọ pé òun ni ẹni tó jẹ́ àgàn obìnrin tí mo gbàdúrà fún ní ọdún tó lọ. Ìgbà yẹn ni mo tó mọ ìdí tí kò fi lè sọ̀rọ̀ tẹ́lẹ̀. Inú rẹ̀ dùn jù nítorí ó ti bí ìbejì, ó gbé wọn ní ọwọ́ rẹ̀ méjèèjì. Olùfẹ́, Ọlọ́run kórìíra onírúurú ìyàgàn nítorí ó lòdì sí àṣẹ rẹ̀ láti bí sí àti láti rẹ̀ sí, èyí tí a lè rí nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26 dé 28. Tí o bá ní ìrírí ìyàgàn ní ti ìgbéyàwó, ètò ìṣúná, ohun ìní, ọpọlọ tàbí èyíkéyìí ẹ̀ka ayé rẹ, mo gbàdúrà pé Ọlọ́run yóò mú ọ kọrin fún ayọ̀ nítorí ó ní ọ̀pọ̀ ire ní àyíká rẹ̀ láti fi fún ọ. Bákan náà, tí o bá ń ka ìwé kíkà ojoojúmọ́ yìí lónìí tí o sì ń dúró de èso tinú ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, á ṣí ọ nínú. Lọ gbé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù. Àmín. Ka ìwé Jẹ́nẹ́sísì orí 21 ẹsẹ̀ 1 dé 7. Bíbélì ní ọdún kan, ìwé Àìsáyà orí 25 dé 28.
Kókó ìṣe. Kọrin fún ayọ̀ nítorí Ọlọ́run kò dá ọ láti yàgàn bí kò ṣe láti bí sí kí o sì rẹ̀ sí i. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Orí Ìrìn ti òní. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa láti máa pín Ọ̀run Ṣíṣí Orí Ìrìn yìí lórí ayélujára, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ Ọ̀run Ṣíṣí Orí Ìrìn sí 08065666561 kí ẹnìkan kó ké hallelujah.